Níbo ló fẹ́ gbé gbà nígbà tọ́lọ́jọ́ bá dé? Níbo ló fẹ́ yọrí ìrìn àjò rẹ sí? Ọ̀rẹ́ mi ò, ọjọ́ ń lọ.
Níbo ló fẹ́ gbé gbà? Nígbà tọ́lọ́jọ́ bá dé. Níbo ló fẹ́ yọrí ìrìn àjò rẹ̀ sí? Ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ.
Níbo ló fẹ́ gbé gbà nígbà tọ́lọ́jọ́ bá dé? Níbo ló fẹ́ yọrí ìrìn àjò rẹ sí? Ọ̀rẹ́ mi ò, ọjọ́ ń lọ.
Níbo ló fẹ́ gbé gbà?
Ọ̀rẹ́.
Nígbà tọ́lọ́jọ́ bá dé. Níbo ló fẹ́ yọrí ìrìn àjò rẹ̀ sí? Ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ.
Àní níbo ló fẹ́ gbé gbà pẹ̀lú ìwà ọwọ́ rẹ̀? Alágbèrè, apànìyàn, ìwọ òpùrọ́, ọ̀mùtípara, abọ̀rìṣà, olójú kòkòrò, onílára. Níbo ló fẹ́ gbé gbàṣẹ́ nígbà tọ́lọ́jọ́ bá dé? Níbo ló fẹ́ yọrí ìrìn àjò rẹ̀ sí? Ọ̀rẹ́ mi ò, ọjọ́ ń lọ.
Níbo ló fẹ́ gbé gbà? Nígbà tọ́lọ́jọ́ bá dé.
Ọjọ́ ń lọ.
Níbo ló fẹ́ yọrí ìrìn àjò rẹ̀ sí? Ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ.
Ayé yìí kọjá lọ pẹ̀lú ìfẹ́ kúfẹ́ rẹ̀. Ẹni bá ṣe ìfẹ́ Jésù ló dúró títí ayé.
Ayé yìí kọjá lọ.
Ó kọjá lọ.
Pẹ̀lú ìfẹ́ kúfẹ́ rẹ̀. Ẹni bá ṣe ìfẹ́ Jésù ló dúró títí ayé.
Ayé yìí ń kọjá lọ, ẹlẹ́ṣẹ̀ yí padà. Ẹ gbà Jésù lólúwa, òun ló kú nítorí. Níbo ló fẹ́ fojú sí o nígbà tó bá fàyè yìí sílẹ̀? Ẹni bá ṣèfẹ́ Ọlọ́run ló lè kó ògo ayé já.
Ayé yìí kọjá lọ.
Ó kọjá lọ.
Pẹ̀lú ìfẹ́ kúfẹ́ rẹ̀.
Ẹ̀yin ará.
Ẹni bá ṣe ìfẹ́ Jésù ló dúró títí ayé.
Ayé yìí kọjá lọ, ó máa ń kọjá lọ. Ẹni bá wáyé máa yá, àgùnṣebùté òfò ni. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ́. Ẹni bá ṣèfẹ́ Ọlọ́run ló lè kó ògo ayé já.
Ayé yìí kọjá lọ pẹ̀lú ìfẹ́ kúfẹ́ rẹ̀. Ẹni bá ṣe ìfẹ́ Jésù ló dúró títí ayé.
Ayé yìí kọjá lọ, alóore máa ń ké dandan o. Ẹ sá fún fẹ́kúfẹ́ ayé àti ẹ̀tàn inú rẹ̀. Mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n, asán lórí asán ni. Mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n, ẹsẹ̀ bàtà mẹ́fà ni. Ẹni bá ṣèfẹ́ Ọlọ́run ló lè kó ògo ayé já.
Ayé yìí kọjá lọ pẹ̀lú ìfẹ́ kúfẹ́ rẹ̀. Ẹni bá ṣe ìfẹ́ Jésù ló dúró
Ilẹ̀ ṣú, ilẹ̀ mọ́.
Ayé yìí kọjá lọ pẹ̀lú ìfẹ́ kúfẹ́ rẹ̀.
Ọlọ́jọ́ kájọ́. Hey.
Ẹni bá ṣe ìfẹ́ Jésù ló dúró títí ayé.
Ayé kọjá lọ, ó máa ń kọjá lọ o.
Ṣú, ilẹ̀ mọ́ o, ọlọ́jọ́ máa ń kọjá lọ.